Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú olùkọ́ nílé ẹ̀kọ́ gíga tí wọ́n sì tún jẹ́ onírìírí onímọ̀ ọmọ Yorùbá tòótọ́. Mo láǹfààní láti kí Dr. Láyé Ọládipúpọ̀. Ẹ kú dédé ìwòyí sà.
Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú.
Ẹ ṣeun.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣeun sà, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí olùkọ́, mo ní àwọn ìbéèrè kan. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo ní àwọn ìbéèrè kan. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí pé kí ni ẹ̀kọ́ ìmọ̀ ìronújinlẹ̀ so tí à ń pè ní philosophy?
Ẹ ṣé olóòtú. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ìmọ̀ ìròjinlẹ̀, à ń sọ̀rọ̀ nípa ẹ̀ka ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú àtúpalẹ̀ àwọn nǹkan tí a rò pé a mọ̀, èyí tó lè ṣeé ṣe fún wa ká má mọ̀, tó jẹ́ àtúpalẹ̀ kí ló yẹ kó jẹ́, báwo ló yẹ kó jẹ́, báwo ló ṣe rí, báwo ni ò ṣe yẹ kó rí. Òun gan là ń pè ní ẹ̀kọ́ àròjinlẹ̀ yìí táwọn olóyìnbó ń pè ní philosophy. Ó jẹ́ ẹ̀ka ẹ̀kọ́ tó nífẹ̀ẹ́ ọgbọ́n, tó jẹ́ kó máa ń wá ìmọ̀ kún ìmọ̀, tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé àá jẹ́ kó yé wa àwọn nǹkan tó yẹ ká mọ̀ àtàwọn nǹkan tí a rò pé a mọ̀, èyí tí a ò mọ̀.
Ẹ ṣe ọ̀dà. Ǹjẹ́ a ní ohun tó ní í ṣe tàbí jẹ mọ́ philosophy nílẹ̀ Yorùbá?
Bẹ́ẹ̀ ni, tí a bá sọ̀rọ̀ nípa philosophy, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ó ní í ṣe pẹ̀lú ìfẹ́ ọgbọ́n. Tí a bá sì wò ní ilẹ̀ Yorùbá, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń wá ọgbọ́n kún ọgbọ́n, la máa ń wá ìmọ̀ kí ìmọ̀. So tí ó bá jẹ́ pé à ń wá ọgbọ́n kún ọgbọ́n, tí à ń wá ìmọ̀ kún ìmọ̀, philosophy náà là ń ṣe yìí, àròjinlẹ̀ là ń ṣe yìí, láti mọ kí ló yẹ ká ṣe, àti bí ká sọ̀rọ̀ nípa ọmọlúàbí, ìwà tó tọ́, ètò ìdájọ́, kí là ń pè ní ẹ̀tọ́, kí là ń pè ní ẹ̀tọ́ ọmọ ènìyàn, kí là ń pè lọ́mọ ènìyàn, báwo lọ́mọ ènìyàn ṣe wáyé, kí ló yẹ kó jẹ́ ìbáṣepọ̀ tó yẹ kó wà láàrin ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe. À ń pè wá ní Yorùbá, Yorùbá, Yorùbá. Kí ni ìtumọ̀ Yorùbá?
Ṣe rí nǹkan tí à ń pè ní Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ìtàn ló rọ̀ mọ́. But èyí tí ó dàbẹ́ ni pé ó ṣe gbòógì jù, òun ló ní ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ Yorùbá yìí bó ṣe wáyé. A rí pé nígbà ìṣẹ̀yìnwá, a sọ fún wa pé ìran Yorùbá ó pín sí ipa méjì, ọ̀ ètò ìtàn tó sọ ètò Yorùbá tó sọ ọ́ rò, ó pín sí ipa méjì. Àkọ́kọ́ kan wá tó sọ fún wa pé àwọn onímọ̀ kan sọ pé Odùduwà ó rọ̀ wá láti ọ̀run. But èyí tí mo fẹ́ ká gbé yẹ̀wò yìí lèyí tí ó sọ fún wa pé Lámúrúdu àti àwọn olóyè rẹ̀ àti Odùduwà tó jẹ́ ọmọ rẹ̀, wọ́n gbéra láti ìlú Mẹ́kà ìgbà tí ẹ̀sìn Islam tí ó dé, tó fẹ́ gba, tó gbìyànjú àti jẹ́ sọ gbogbo wọn di ẹlẹ́sìn Islam. But Lámúrúdu, Odùduwà àti àwọn ènìyàn rẹ̀, pàápàá jùlọ pẹ̀lú olóyè kan tí wọ́n ń pè ní Iyabawa, wọ́n gbìyànjú láti sọ pé àwọn ò ṣe ẹ̀sìn Islam ní tiwọn. But ìgbà tó yá, ìgbà tí gbéregbé tí gbéregbè, àwọn tó gbé ẹ̀sìn Islam yìí wá, wọ́n ipa wọn ká wọn. So wọ́n wá wò pé kàkà kí eku má jẹ sèse àti àbá lè fi ṣe àwàdànù, ó bẹ́tà kí kìnìún, kàkà kí kìnìún sakápò ẹkùn, kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Wọ́n wá gbìmọ̀ pọ̀ pé òkè àwọn akúkú fẹ̀ kan fi ìlú Mẹ́kà sílẹ̀. So ìgbà tí wọ́n kò nílùú Mẹ́kà tí wọ́n wá ń bọ̀, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń bọ̀, a sọ fún wa pé lójú ọ̀nà, Yábáwá yìí ó jẹ́ gẹ́gẹ́ bí olórí ogun wọn, but kò lè bá wọn dé Ilé Ifẹ̀. So ìgbà tí wọ́n dé Ilé Ifẹ̀, àwọn wò pé ẹni tó jẹ́ Yábáwá yìí o, ó yẹ káwọn lè máa rántí rẹ̀. So ẹ̀yà Yábáwá òun ló wá tẹ̀síwájú tí àpètúnpè rẹ̀, àsọtúnsọ rẹ̀ tó wá fi di Yorùbá nígbà tí wọ́n ṣètò, nígbà tí wọ́n fi ara balẹ̀, tí wọ́n fìdí kalẹ̀ ní Ilé Ifẹ̀.
Ẹ ṣe. Àmọ́ àwọn kan sọ wípé Yorùbá yìí náà tí ẹ tún sọ pé Yárúbá yẹn táwọn mìíràn ń pè Yárúbá, Wọ́n ní láti inú èdè àwọn ará Fúlàní, Haúsá Fúlàní ló ti jẹyọ. Wọ́n lórúkọ yẹn, wọ́n láwọn gangan ló fún wa. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yẹn? Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa ẹ̀ rí?
Wọ́n lè máa sọ, but nǹkan ẹyọ kan ni mo fẹ́ ká mọ̀ pé ìtàn, ohun tá à ń pè ní ìtàn, nǹkan tó ti tán, òun là ń pè ní ìtàn.
Nǹkan tó ti
Ìjọba tá à ń pè tó ti tán, nǹkan tó ti tán, tó ti ṣẹlẹ̀, tó ti tán, òun là ń pè ní ìtàn, because ìdí nìyí táwọn ọba máa ń sọ pé bọ́mọ ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn.
Ìtàn.
So lára àwọn àrọ́bá tí a bá, òun lèyí tí mo sọ ṣáájú yẹn. Táwọn kan bá wá sọ pé àwọn èdè Fúlàní ní èdè kìíní, ẹ̀rí pé mo sọ ṣáájú pé wọ́n wá láti Mẹ́kà, then ẹnìkan nínú wọn ló ń jẹ́ Yábáwá yìí. Èyí ni àpètúnpè tí wọ́n ẹ̀dá rẹ̀ ẹ̀bí ayé ṣe ń lajú sí tí ọ̀làjú ń wọlé sí láti sọ di Yorùbá. Ṣé mọ̀ pé ìtàn níyì ìhòòhò ló wà. Gbogbo òǹpìtàn ló máa wá bó ṣe máa dáṣọ bo ìhòòhò ìtàn láti mú èyí tí ó bá tiwọn mu àti nǹkan tí wọ́n fẹ́ láti jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àwọn kan sọ pé ìtumọ̀ Yorùbá tá à ń jẹ́ yìí, wọ́n lòun gan ló ń jà wá lógun. Fún àpẹẹrẹ, irú Yárúbá yìí báyìí, tẹ́ bá tẹ̀ sí bóyá Google, Yárúbá yẹn wọ́n jó yé wa pé nínú èdè àwọn ará bí ni, tó sì ń túmọ̀ sí pé ẹni tó ní ọgbọ́n àyíléke, ọlọ́gbọ́n àgbọ́npo. Ṣé àwa lè sọ pé orúkọ yẹn tó rán Yorùbá náà ló sọ pé orúkọ ọmọ ní Romọ, torúkọ yẹn ló ń ro ìran Yorùbá lásìkò yìí pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tá à ń rí láwùjọ wa?
Àwọn nǹkan tá à ń rí láwùjọ wa, ó lè fẹ́ fi hàn pé Yorùbá ó ní ọgbọ́n àrékérekè, but èmi ò rí gẹ́gẹ́ bí ọgbọ́n àrékérekè, but èmi rí bí ìfẹ́ tí kò ní ààlà, ìfẹ́ tí kò ní ààlà, pé gbogbo nǹkan tí Yorùbá bá fẹ́ ṣe o, wọ́n á ṣàfẹ́ ká jẹ́ pé nǹkan tó yẹ ká ṣe òun ni à ń ṣe, nǹkan tí ò yẹ ká ṣe a ò ṣe. Òun ni à ń sọ̀rọ̀ nípa ọmọlúàbí gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ èrò ìjìnlẹ̀ tó wà nínú èdè Yorùbá. Ọ̀kan lára fìlọ́sọ́fì Yorùbá òun ni ọmọlúàbí yìí, wípé nǹkan tó yẹ ká ṣe òun ló yẹ ká ṣe. A rí pé àwọn ọ̀ràn mìíràn tí àwọn ènìyàn bá tẹ̀ ń ṣe nǹkan tí ò bójú mu, wọ́n á mú òwe ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ́ dìnà ká tó bá adìẹ wí. Wọ́n á pọ̀ tí Yorùbá sọ pé tí ojú bá ń ṣe pín, àmọ́ ayọ̀ hàn ni. Òun ló sì dàbí gbà pé bóyá Yorùbá a máa ń gbéra wa lẹ́sẹ̀, torí pé Yorùbá gbà pé nǹkan tó yẹ ká ṣe, ó yẹ ká ṣe nǹkan tó tọ́. Tá a bá ṣe nǹkan tó tọ́, ìlú á rójú, ìlú á láyè, ìlú á tùbà, á tùṣẹ. Òun ni wọ́n sì máa ń sọ pé ìka tó bá tọ́ sí mú, òun là máa fi remú. Wọ́n sì gbà pé ibẹ̀ ni wọ́n sì gbà pé ohun tó bá ṣẹlẹ̀ sí ara ilé wa, a gbọ́dọ̀ jẹ́ kára ilé wa mọ̀ pé ó ṣe àìda. Èyí ni yóò jẹ́ kẹ́nu wa gba ọ̀rọ̀ láti sọ fún aráàta yìí pé nǹkan tó ń ṣe yẹn kò dáa.
Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ Ilé Ifẹ̀ ni orírun wa? Torí àwọn kan ò gbà bẹ́ẹ̀ o nínú ara àwọn ọmọ ìran Yorùbá ìwà yìí náà.
Ọ̀làjú ló dé, ọ̀làjú ló dé. Tí ẹ bá wo ìgbà tí a ti dá ilẹ̀ Yorùbá, a rí pé kò sí ilẹ̀ Yorùbá kan tí wọ́n á sọ̀rọ̀ ẹ̀ lónìí tí wọn ò ní sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Ṣùgbọ́n jẹ́ kí n tètè sọ fún wa, Ilé Ifẹ̀ tá à ń sọ yìí ó pín sí méjì o. A ní Ilé Ifẹ̀ Ọ̀dáyé, a sì ní Ilé Ifẹ̀ Oyèláàgbò. Ifẹ̀ Ọ̀dáyé yìí òun ní Ifẹ̀ tí ìtàn fi yé wa pé ó ti wà tí a sì parun, gẹ́gẹ́ bí a ṣe rí ìkún omi nínú Bíbélì àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló wà nínú ìtàn Yorùbá náà pé a ní Ifẹ̀ kan tí í ṣe Ifẹ̀ Òdáyé, èyí tí a parun, tó sì jẹ́ pé omi ni wọ́n fi parun. Ṣùgbọ́n lẹ́yìn Ifẹ̀ Òdáyé yìí, àwọn tó rí kó yọ, àwọn ló wà ní Ifẹ̀ Oyèláàgbò. Àwọn tó wà ní Ifẹ̀ Oyèláàgbò yìí, àwọn ní Odùduwà àti Yábáwá, àwọn Odùduwà bá nílé Ifẹ̀. Ṣùgbọ́n ìgbà tí Odùduwà dé, a rí pé àwọn ìṣesí rẹ̀ àti ìhùwàsí rẹ̀ ló jẹ́ kí wọ́n wò pé ẹni yìí ó lágbára, ó ní àwọn ipa kọ̀ọ̀kan tó kó tí wọ́n sì fi sọ di olórí wọn. A sì rí pé láti ibẹ̀ òun ni ìran Yorùbá, gbogbo àwọn ọmọ Odùduwà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ ilẹ̀ kan, ìlú kan sí ìlú mìíràn, even títí tó fi dé ilẹ̀ Benin. Ìgbà táwọn náà ní tí ò sí ta ló fẹ́ ṣe kínní, àdúgbò yẹn ni Ọ̀rànmíyàn tó lọ láti Ilé Ifẹ̀ láti lọ fi ètò ọba. Ìdí nìyí ta fi ní àkókò Ẹ̀dó, ta fi ní Yorùbá. Àti pé ta bá dé Ẹ̀dó, ta bá tẹ̀ dé Benin gan, ó ní àdúgbò kan níbẹ̀ tó jẹ́ pé Yorùbá ni wọ́n sọ ní ibẹ̀. So àwọn tó wá ń sọ pé Ilé Ifẹ̀ wọ́n ṣe orírun Yorùbá, àwọn náà nítàn tiwọn tí wọ́n ń sọ, but gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ìhòòhò nìtàn. Má sì ṣáájú mi là á wí, ẹnìkan sọ pé má kẹ́yìn mi.
Má kẹ́yìn mi.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa www.asaniandadukefoundation.com.ng, ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò yìí, Àdìrẹ and Cultural Festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò ó pé ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún. Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Ẹ ṣe. Ọ̀dà, ṣé gbogbo wa wá lọmọ Odùduwà?
Bẹ́ẹ̀ni. Ẹ gbogbo wa lọ́mọ Odùduwà, but ìpele tá a kàn ti yàn láti jọmọ Odùduwà ló yàtọ̀. Gẹ́gẹ́ bí mo sọ síwájú, àwọn kan lè sọ pé àwọn ń sọ ọmọ Odùduwà. Ó possible, ó ṣeé ṣe kí wọ́n sọ pé àwọn ń sọ ọmọ Odùduwà nítorí pé kò ń sọ Odùduwà gangan ló bí wọn. Ṣùgbọ́n ẹni tí ò bá jọmọ Odùduwà á jẹ́ ọmọ ọmọ Odùduwà, ó sì lè jẹ́ ọmọ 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 Odùduwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Irú ẹ̀yin báyìí sìn, ọmọ Odùduwà ní.
Ẹ ọmọ Odùduwà ní mí, because nítorí pé gbogbo àwọn ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tèmi, mo gbà pé orírun wa òun ni Ilé Ifẹ̀, ibi tí gbogbo Yorùbá ti sàn wá. Ẹni tí ìtàn sì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe olórí àti olùdásílẹ̀ ẹ̀yà Yorùbá, òun ni Odùduwà. Mi ò tí ì kà nínú ìtàn pé mo rí ìtàn mìíràn tó gbé kalẹ̀ pé ẹ̀yà Yorùbá ti bòmíràn sàn wá. Ọmọ Ìgbòho ni mí, ṣùgbọ́n mo gbà pé Ìgbòho níyì o, ara Òkè Ògùn ló wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ sì ni Ìgbòho yìí ló jẹ́ ibi tí à ń pè ní Ọ̀yọ́ ilé tó ti sàn wá, ibi tí Ọ̀yọ́ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọ̀yọ́ àkókò yìí, a gbà pé Ìgbòho ni wọ́n ti sàn wá síbẹ̀. Nítorí pé tí ẹ bá dé Ìgbòho lónìí, ó ní ibìkan tá à ń pè ní Igbó Ọba. Àwọn Aláàfin mẹ́rin àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ, èyí tí ó ń bọ̀ láti ilẹ̀ Bàrùbá tí wọ́n fi sí wá, tí wọ́n ṣe dé ilẹ̀ Ìgbòho tó kú sójú ọ̀nà, Aláàfin Òfìràn, ojú orí rẹ̀ ó sì wà ní ìlú Ìgbòho lónìí, ibi tá à ń pè ní Igbó Ọba. Ibẹ̀ la ní Aláàfin Òfìràn, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀, Ají àti méjì yòókù ṣá. Àwọn Aláàfin mẹ́rin àkọ́kọ́, ilẹ̀ Ìgbòho ni wọ́n sin òkú wọn sí, àti ibẹ̀ la sì gbọ́ pé wọ́n ti wá sí Ọ̀yọ́ ìsín báyìí.
Ọ̀dà, ìyẹn bẹ́ẹ̀. Mo á ní nǹkan kankan. Ìjà àgbà láàrin àwọn ọba Yorùbá, kí lẹ̀yin rí sí?
Ọ̀rọ̀ sùnùkùn leléyìí, olóòtú.
Ojú sùnùkùn sí
Ojú sùnùkùn láti fi láfi wò ó.
Hmm.
Tẹ́lẹ̀ ọ̀rọ̀ àgbà yìí, ó dàbí ìgbà pé àwọn bàbá wa sọ pé àìfàgbàfẹ́ nìkan Òun ni òjá yóò gún.
ní òjá yégún.
Bẹ́ẹ̀ ni, òun ló sì ń da ìran Yorùbá láàmú báyìí. Ìdí nìyí tí mo fi sọ ṣáájú pé kò ń sí ọgbọ́n àyíníke, ọgbọ́n pé ká ṣe nǹkan bó ṣe yẹ kó rí, òun ló ń dà wá láàmú tó fi dàbẹ́ ni pé àwọn lọ́ba lọ́ba wa wọ́n ń jà sí ipò àgbà.
Kò sì ṣe nǹkan méjì ló fà o. Ní ayé àtijọ́, ìlú làwọn ọba wa máa ń ṣe, àwọn bàbá wa, àwọn orí adé wa, ìlú ni wọ́n máa ń ṣe. Ṣùgbọ́n nísìnyí ló dàbẹ́ gbà pé ọ̀làjú tó ti dé yìí, ó ti jẹ́ kí wọ́n gbé òṣèlú wọ̀, tó bẹ̀ tó fi jẹ́ pé òṣèlú wa ti bo iṣẹ́ wọn gan tó jẹ́ gẹ́gẹ́ bí ìṣèlú, àwọn ti bò mọ́lẹ̀, nítorí pé ọ̀làjú ti borí gbogbo nǹkan mọ́lẹ̀. Ọ̀làjú yìí ó ti ń ṣàkóbá wa, nítorí pé ó ti gbé àṣà wa, ó ti ń gbé sọnù. Àwọn ti ń gbé àṣà mìíràn àti ń gbé wọ̀. Ipa gbígbé àṣà mìíràn wọ̀ yìí, òun ló wá bí èyí tí ó fà tó báwo láṣẹ jọ gbìmọ̀ fọwọ́sowọ́pọ̀ o, tí ilẹ̀ Yorùbá fi gòkè àgbà, tí ilẹ̀ Yorùbá fi da, tí ààbò ṣe wà. Á rí pé eléyìí ó wà lápá kan, wọ́n wá ń jà sí ìwọ òjò ọ́, èmi òjò mi, torí pa ti sọ àṣà wa nù. Tá bá sì fẹ́ padà sí orísun wa, a ní láti wá àṣà wa, torí pé kò sí ẹ̀yà kan tí kò ní àṣà tiẹ̀. Gẹ́gẹ́ báwọn bàbá sì máa ń sọ, wọ́n lọ́mọ tó sọ ilé nù, ó sọ àpò yà A ní láti padà sórí àṣà wa.
Kọ́.
Tá bá padà sórí àṣà wa, àwọn lọ́balọ́ba yìí tí wọ́n bá fẹ́ joyè, ó ní ipò tí wọ́n ní nǹkan tí wọ́n máa ń ṣe kí wọ́n tó joyè. Tí wọ́n bá sì joyè tán, wọ́n máa ń wọ ìpẹ̀bí. Tí wọ́n bá dé ìpẹ̀bí, wọ́n á máa sọ ìtàn fún wọn bó ṣe rí, bó ṣe lọ láyé àtijọ́, tìlù fi rójú, tìlù fi tùbà, tó fi tùṣẹ́. Ṣùgbọ́n nísìnyí, mélòó nínú àwọn ọba wa ló fàyè gba eléyìí? Òun ni mo sọ pé a ti sọ àṣà wa nù. Tá bá yìí ti sọ àṣà wa nù, àṣà lásà tá a bá gbé wọ̀, àṣà lásà tá a ń gbé wọ̀ yìí, tá a mú wá ṣìṣe yìí, a kò yé wa, a ò mọ̀. Ìṣe tiwọn gan ó yàtọ̀ sí tiwa. Ohun tó bí àṣà tiwọn ó yàtọ̀ sí ohun tó bí àṣà tiwa. So ohun tó ṣiṣẹ́ fún àwọn ó lè má ṣiṣẹ́ fáwa, nítorí pé báyìí ní ìṣe nǹkan mi kò ní padà.
Àwọn kan ní báwọn ọba wa yìí bí wọ́n ṣe ń jàjà gbà yìí pé bí ọmọ ìyá méjì ò bá wọlé kí wọ́n bára wọn jà, kí wọ́n jọ lejú jáde, wípé wọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀. Ṣáfẹ́ sọ pé òótọ́ ọ̀rọ̀ làwọn ọba wa ń bára wọn sọ ni wọ́n ṣe ń jà yìí ni kí nǹkan sì lè tò.
Òótọ́ wà ń bẹ, nítorí pé nǹkan tí kò bá ní àtúntò, tí ò ní àtúnṣe, òótọ́ tí jáde ni. Tá a bá wò ó gẹ́gẹ́ bí a ṣe sọ ṣáájú nínú ìtàn, gbogbo wa ló gbà pé Ilé Ifẹ̀ òun ni orírun Yorùbá. Tí a bá sì wò ó, a rí pé léyìí tó tẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Tẹ́ bá wò dáadáa, ẹ rí pé kò ń ṣe Aláàfin Ọ̀yọ́ ló jáde tó ń sọ̀rọ̀, kò ń ṣe Ọọ̀ni of Ifẹ̀ ló jáde tó ń sọ̀rọ̀, àwọn agbẹnusọ wọn ló ń bá wọn sọ̀rọ̀ yìí. Nítorí àti ìgbọ́njọ́ kan rí pé àwọn lọ́balọ́ba wá dé pàdé ibi tí wọ́n ti ń ṣèpàdé wọn, wọ́n yọwọ́ ẹ̀sẹ̀ síra wọn, àbí wọ́n gbójú agan síra wọn, wọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀. Nínú àti bára wọn sòótọ́ ọ̀rọ̀ yìí náà ni pé kí oníkálukú kó mọ àyè rẹ̀. Tá a bá wò á rí pé ìgbà tí àwọn olóyìnbó tí wọ́n ti kó wa ní, tí wọ́n kó àwọn bàbá wa lẹ́rú, tí wọ́n dé, wọ́n tún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ilẹ̀ Yorùbá wọ́n tún kọ. Tá a bá sì wá fẹ́ padà sí ipò àárọ̀ gẹ̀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  èyí tó ń dá wa lálẹ́ yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn bàbá tó máa ń sọ pé àwọn ẹ̀yin àgbààgbà tó jẹ̀bẹ́ sẹ́bì, ẹ pera yín jọ. Níṣẹ́ ló yẹ káwọn orí adé wa kí wọ́n pera wọn jọ, kí wọ́n sọ̀rọ̀ yìí ní ìtùbí inú bí, kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa gbé sórí ayélujára bíi ajere. Tá a bá wò ilẹ̀ Ìgbò, a gbọ́ pé wọ́n ń jà sí èmi làgbà ìwọ làgbà. Àwọn emir gan kò tí tọ́jà gbọ́ pé Sultan sọ pé òun lòun nípò yìí, emir Kano sọ pé òun lòun nípò yìí. Ó wá ti jẹ́ tó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá lélẹ́yìí tí ń ṣẹlẹ̀. Ó yẹ káwọn bàbá wa pera wọn jọ, àwọn àgbààgbà tó ṣẹ̀ṣẹ̀ bì kí wọ́n pera wọn jọ, kí wọ́n bá wa tún ilẹ̀ yìí tò ní ìtùbí inú bí.
Ó dà, ǹjẹ́ ipò àwọn ọba aládé wa yìí ṣórújú ni? Ṣórújú ní tí mo mí ìgbà ṣórújú ni pé ipò wọn yẹn, ṣé ipò yẹn ṣé ó jẹ́ nǹkan tí oníkálukú ò mọ iṣẹ́ rẹ̀ àti ibi tí agbára rẹ̀ mọ ni? Ẹ sáré fún mi ìṣẹ́jú kẹyìn, èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X, Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ subscribe, kẹ́ follow, kẹ́ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now, and thank you.
Wọ́n kúkú mọ̀.
Kí wàá ló dé?
Wọ́n mọ̀. Gẹ́gẹ́ bí mo sọ ṣáájú, òṣèlú, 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 òun lohun tó ń dá wàhálà lẹ̀. Sẹ́wọ̀n kí ńgbà kan àwọn baládé wa, agbára káká ni wọ́n máa fi ń jáde láàfin wọn o. Ṣùgbọ́n nísìnyí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ o. Ipò òṣèlú yìí, ó dìgbà tí àwọn ọba wa tí wọ́n bá mọ̀ pé àwọn ba lé ohun gbogbo nínú ìlú, tẹ̀sí mọ̀ pé oko lè jẹ́ ti bàbá tọmọ kó má làálàá, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ́ba lọ́ba wa yìí, wọ́n gbọ́dọ̀ mọ ibi tí oko wọn dé, ibi tí ààlà wọn wà, kí ni ipò wọn. Ṣé ta bá ń ṣe léyìí, ta ló yẹ kó ṣáájú? Ta bá ń ṣe léyìí, ta ló yẹ kó ṣáájú?
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí látàárọ̀, kí lọ́nà àbáyọ gan?
Ọ̀nà àbáyọ tó hàn sí mi gedegbe báyìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, òun náà ni pé ká padà sí ẹ̀ṣẹ̀ àárọ̀ wa. Èmi ò sọ pé ká máa ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe nígbà yẹn ìgbà wáṣẹ̀ wa, but àwọn nǹkan tó da nígbà yẹn tá a ti sọnù nínú àṣà wa, ká lọ rí wọn padà, ká pè wọ́n padà, ká wá fi ṣe ìpìlẹ̀ bá ṣe máa ṣèlú, ká pe ọmọlúàbí yẹn padà. Nítorí pé láyé àtijọ́ àwọn bàbá wa wọ́n níbi tí wọ́n ti ń pàdé, wọ́n ní bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ ni wọ́n ń gbé lọ ilé ẹjọ́ ìjọba. Àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé gbàgede ni wọ́n á ti sọ, àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé àwọn àgbààgbà ni wọ́n á pè tí wọ́n á bá wọn yanjú ẹ̀. Kò ń ṣe ọ̀rọ̀ pé tó èmi náà ti lówó, mo ti ra ẹ̀rọ alágbèéká, kémi náà kàn bọ́ sórí Twitter, kí n bọ́ sórí Facebook, kí n bọ́ sórí WhatsApp, kí n bọ́ sórí TikTok, kí n kàn máa kọ nǹkan tó wù mí ṣá. Then àwọn bàbá wa níyì kí wọ́n sọ fáwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn, nítorí pé àwọn bàbá wa ni wọ́n ní onílùú kan ò ní fẹ́ kí ìlú ó tú, onílùú kan ò ní fẹ́ kí ìlú ó tú. Mọ̀tọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọlẹ́yìn wọn yìí ni wọn kọ̀ kí Ọ̀ṣun dòru.
Ẹ má bínú.
Torí nǹkan tí wọ́n á rí jẹ́ bẹ́ẹ̀.
Nínú àwọn ọmọlẹ́yìn tí ẹ̀ ń mẹ́nu bà yẹn, mo fẹ́ ká yànnà náà. Ọmọlẹ́yìn bíi ti báwo? Ṣé agbẹnusọ gangan gan lẹ̀ ń sọ ni àbí àwọn tó jólólùfẹ́ kábíyèsí àbí ọba ládé kọ̀ọ̀kan?
Ó lè jẹ́ agbẹnusọ, ó sì lè jẹ́ àwọn tó jólólùfẹ́. Àwọn kan bẹ tó jẹ́ pé ilé wọn gan, ìran wọn wọn ò ń jọba, pọ̀ tí wọ́n ló máa ń pọ̀ jù.
Ẹ ṣeun, torí nígbà tí ẹ ṣàlàyé ọ̀rọ̀ kan ní ẹ̀ẹ̀kan nígbà tẹ́ ń bọ́rọ̀ bọ̀, ẹ sọ wípé kí àwọn wípé àwọn agbẹnusọ àwọn ọba ni wọ́n ń sọ̀rọ̀, pé kì í ṣe ọba fúnra wọn. Tá a bá sì rántí, bá a bá gbàgbé, agbẹnusọ ti Aláàfin Ọ̀yọ́, wọ́n fi ọ̀rọ̀ kan síta nígbà kan tó fi sọ pé 48 hours. Bákan náà, ńgbà tá a tún wò ó sáà síwájú, agbẹnusọ ti Ọ̀ọ̀ni ó ní kábíyèsí ní òun ò gbọdọ̀ sọ̀rọ̀. Tá a bá ní ká wò láàárín yẹn, tó túmọ̀ sí pé iṣẹ́ tá a bá sì fi rán kọ̀, ó ní kọ̀ jẹ́. Wọ́n ní iṣẹ́ tá a fi rán kọ̀ kì í pakọ̀, tó túmọ̀ sí pé àwọn agbẹnusọ ò kàn lè déédéé sọ̀rọ̀ ní tiwọn láì ṣe pé bóyá ọba tó gbéṣẹ́ fún wọn bá rán wọn níṣẹ́. Kí lẹ rí sáàárín yẹn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan?
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Irú ọ̀rọ̀ báyẹn sẹ́ kò yẹ kó jáde lórí ẹ̀rọ ayélujára bí ajere, torí lẹ́ni là á ti ń jẹ́ èkúté onídodo. Àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé tó bá ti bọ́ sórí ẹ̀rọ ayélujára bí ajere báyìí, ó ti kó lọ́wọ́, ó ti kó ní nǹkan tá a lè dewébò. Gẹ́gẹ́ bí mo wá ṣe sọ síwájú, lóòótọ́ ni pé ọ̀rọ̀ tá a bá fi rán, iṣẹ́ tá a bá fi rán ikọ̀, ikọ̀ á jẹ́ṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Torí ẹni wọ́n bẹ níṣẹ́ láàbẹ̀rù àbẹ̀rù ẹni tá a jẹ fún. Bọ̀ ní gbogbo ìgbà, ọmọ ọ̀dọ̀ náà gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe. Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀dọ̀ náà gbọ́dọ̀ fọgbọ́n ṣe, because mo mọ̀ pé àwọn bàbá wa yìí, wọ́n níbi tí wọ́n ti máa ń pàdé, wọ́n níbi tí wọ́n ti máa ń pàdé. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí ó yẹ kí wọ́n máa sọ níta.
Ó dà, ẹ ṣe pé ọ̀nà àbáyọ náà ni pé kí àwọn àgbààgbà pé bíríkótó bìrìkòtò láti wójútùú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó dà, àwọn gbọ̀rọ̀mídẹ́lẹ́rù tó wà lójú òpó ayélujára, kí làmọ̀ràn yín fún wọn ká tó máa lọ?
Àmọ̀ràn mi sí wọn ni pé kí wọ́n padà sílé, kí wọ́n lọ kọ́ nípa ẹ̀kọ́ Yorùbá dáadáa, kí wọ́n lọ kọ́ nípa àṣà àti ìṣe wa, kí wọ́n wọ aṣọ ọmọlúàbí yàtọ̀ sí aṣọ ṣíárìmí, kí wọ́n wọṣọ tó ń ṣèlú yàtọ̀ sí aṣọ ìdàlúrú. Tí a bá lè ṣe eléyìí, a rí pé ilẹ̀ Yorùbá yóò lámìlaka. Àwọn nǹkan tá a sì ń lò yóò wá sí ìmúṣẹ.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ gúnlẹ̀. Àmín, àmín, àmín àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, Ọ̀mọ̀wé Láyí Ọládipúpọ̀. Ẹ ṣeun. Ẹ kí àwọn èèyàn jákèjádò àgbáyé. Tẹ́ bá ti wá ń kí wọn, ẹ tún wá bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ ò tó ti ilé ẹ̀kọ́ tí gíga tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ olùkọ́.
Ẹ ṣé olótú. Mo ń fi àkókò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Orúkọ mi ni Láyí Ọládipúpọ̀, ọ̀mọ̀wé nílé ẹ̀kọ́ fáfitì ti Adékúnlé Ajásin Yunifásítì, Àkùngbá Àkókó, Ondo State. A kú dédé àsìkò yìí.
Tọ́, ẹ ṣeun o.
Ẹ̀yin lá máa bá àwa lẹ́sìn máa rí. A ò ní dáràn, aṣọ àrán la máa dá láṣẹ Elédùà.
Àmín. Àmín, àmín. Ẹ ṣeun o. Ọ̀gá wa, a kí yín. Ẹ ṣeun ṣeun púpọ̀. Yóò máa ju yín ṣe. Ẹ ní fàkà kan jẹ̀kọ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín o. Ẹ ṣeun.
Àṣẹ.
Àwa náà sì máa dé bá yín láyọ̀ àtàlàáfíà bẹ́ẹ̀ ṣe ń dé bá wa. Àmọ́ rírì ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo àgbáyé lọ́wọ́ lọ́wọ́ báyìí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Mo mọ̀ pé ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ pín fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.